Ẹ kú dédé àsìkò yìí. Orúkọ tèmi ni Olùkọ́ Akínlábí. Fọ́nrán tí ẹ̀ ń wò ní ojú ìwòran yín yìí, èmi ni mo gba fọ́nrán yìí lẹ̀ fún ara mi. Tẹ́ ẹ bá ṣe àkíyèsí, ẹ rí i pé ewúrẹ́ yìí ó ṣe àpò ti sùn lọ fọnfọn torí wípé a fi òṣùká síbi ọwọ́ etí àti orí rẹ̀. Ìgbà tí mo ṣèwádìí, ó jẹ́ kó yé wa wípé tí òṣùká bá wà níbi etí ewúrẹ́, ohun tí àwọn olóyìnbó ń pè ní sympathetic nervous system ewúrẹ́ náà yóò parẹ́ fún ìgbà díẹ̀. Yóò jẹ́ kí ewúrẹ́ kó rí bá pé gbogbo ohun tó wà ní àyíká òun ó parọ́lọ́, kò sí ìjàmbá, torí pé ewúrẹ́ wọ́n máa ń lo etí wọn púpọ̀ láti mọ̀ bóyá ìjàmbá ń bọ̀ àbí kò sí ìjàmbá. Tí a bá ti wá fi aṣọ yìí bo ibi etí wọn, yóò pa agbára láti jẹ́ kí wọ́n mọ̀ bóyá ìjàmbá wà láyìíká wọn àbí kò sí. Yóò jẹ́ kí wọ́n pa lọ́lọ́ fún ìgbà díẹ̀. Kò ń ṣe ewúrẹ́ ni irú nǹkan tó fara mọ́ eléyìí náà tó máa ń ṣẹlẹ̀ sí. Irú eléyìí náà wà ní ara ẹdìyẹ. Tí a bá mú ẹdìyẹ tí a mú níbi ilẹ̀ẹ́lẹ̀ tí a fi ibi orí rẹ̀ lélẹ̀, tí a wá fa ìlà sí iwájú ẹ̀ lọ ní bí ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta, tá a wá fi ẹdìyẹ náà sílẹ̀. Ẹdìyẹ náà sì dúró níbi tí a fi sí fún ìgbà díẹ̀ tí yóò fi mọ ohun tí ń ṣẹlẹ̀ ní àyíká rẹ̀. Níbí ni a ó máa fi àdàgbà ètò yìí sí. Ẹ ṣé púpọ̀, ó dìgbà kan náà.